Ohunkóhun tí ẹ bá béèrè lórúkọ mi, èmi ó ṣe é. Olúwa ṣeun pó ṣe é. Hallelujah, hallelujah, hallelujah. Ohunkóhun tí èmi bá ṣe lẹ̀yin ó ṣe pẹ̀lú. Ẹ̀yin ó sì ṣe ohun tí ó jù bẹ́ẹ̀ lọ nítorí pé èmi ń lọ sọ́dọ̀ Bàbá. Báyìí, ohun kan nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù tí ó ṣe nínú ikú, ìsìnkú àti àjíǹde rẹ̀ tí a ò lè ṣe tí ó ṣe fún wa, ohun kan ṣoṣo lèyí, ó rọ́pò wa. Ṣùgbọ́n níbí ó wípé ohun tí mo ṣe, ẹni tí ó bá gbàgbọ́ nínú mi yóò ṣe é pẹ̀lú. Torí náà ọ̀rọ̀ Ọlọ́run wípé ìhìnrere Mátíù orí 9 ẹsẹ̀ 35, ó ń sọ̀rọ̀ nípa Jésù Olúwa. Ó ń lọ sí gbogbo ìlú ńlá àti ìletò, ó ń kọ́ni nínú sínágọ́gù wọn. Ó ń wàásù ìyìnrere ìjọba náà. Ó ń wo gbogbo àìsàn àti àrùn láàrin wọn sàn. Hallelujah. Torí náà iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ kún fún ìkọ́ni, ìwàásù àti ìwòsàn. Hallelujah. Torí náà bí a bá ń kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, à ń run ọ̀run àpáàdì ni. Hallelujah. Hallelujah. Ìdí ní ìtínú a fi máa bí ìjọba ọ̀run àpáàdì. Àmín, tí ó sì gbìyànjú àti dá dúró. Torí báwọn èèyàn bá mọ òtítọ́, òtítọ́ ó sọ wọ́n di òmìnira. Báyìí kò nìkan wípé òótọ́ sọ ọ́ di òmìnira, ó wípé ó mọ òtítọ́. Ó mọ òtítọ́. Mímọ̀ òtítọ́ ni yóò sọ ènìyàn dòmìnira. Hallelujah. Hallelujah. Ẹ ó mọ òtítọ́. Òtítọ́ sì sọ yín dòmìnira. Èṣù ò fẹ́ kí àwọn ènìyàn mọ òtítọ́. Yóò di ojú wọn, yóò di ọkàn wọn pẹ̀lú àwọn èrò ẹ̀sìn. Àmín. Ìgbà míì pẹ̀lú àwọn ohun ìjọ tí ó tọ̀nà. Ṣùgbọ́n Olúwa ṣeun pé ọ̀rọ̀ Ọlọ́run yóò sọ ọkàn rẹ dọ̀tun, ó sì máa ro èrò rẹ ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀. Hallelujah. Mímọ̀ òtítọ́. Kí o sì ṣiṣẹ́ lórí òtítọ́, ó mọ òtítọ́, òtítọ́ sì sọ ọ́ dòmìnira àbí tú ọ sílẹ̀. Hallelujah. Èyí ṣeé ṣe nípa kíkọ́ ọ̀rọ̀ náà. Olúwa ṣeun wípé ó ń ṣe iṣẹ́ Jésù. Torí náà bí a bá ń kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, à ń wó ọ̀run àpáàdì lulẹ̀. À ń wó o lulẹ̀. Àmín. À ń wó o palẹ̀. À ń wó o palẹ̀. Èṣù ò sì fẹ́ràn pé kí o wó àwọn ète rẹ̀ palẹ̀. Ó sì rí nínú àkójọpọ̀ àwọn ìjọ, ọ̀pọ̀lọpọ̀ wọn kì í ṣe ọ̀rọ̀ Ọlọ́run, kì í sì ṣe ìfihàn ìmọ̀ tí ó wá láti ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n kún fún ọ̀pọ̀ èrò ti ènìyàn àti ọ̀pọ̀ ìgbà ti Sátánì ti ja àwọn èèyàn lólè. Àmín. Ohun tó jẹ́ ojúlówó. Ṣùgbọ́n Ọlọ́run ṣe ń fọ́rọ̀ náà. Ọlọ́run ṣe ń fọ́rọ̀ náà. Ẹ ó mọ òtítọ́, òtítọ́ sì sọ yín di òmìnira. Àmín. Nígbà tí o bá wàásù ìyìn rere, ò ń wó ọ̀run àpáàdì lulẹ̀. Hallelujah. Ọ̀run àpáàdì sì ṣe wó palẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? A ti bàjẹ́, ṣùgbọ́n yóò wá sí iwájú. Àmín. Yóò na orí rẹ̀. Bí a bá ń sọ̀rọ̀ nípa ọ̀run àpáàdì, à ń sọ̀rọ̀ nípa èṣù àti àwọn ìránṣẹ́ rẹ̀. À ń sọ̀rọ̀ nípa ìjọba òkùnkùn. Kò sì fẹ́ ìmọ́lẹ̀, kódà kò fẹ́ràn ìmọ́lẹ̀. Ṣùgbọ́n Olúwa ṣeun pé ọmọ ìmọ́lẹ̀ ni wá, kì í ṣe ọmọ òkùnkùn. Àmín. Àti ìwòsàn. Olúwa ṣeun fún ìwòsàn gbogbo àìsàn àti gbogbo àrùn. Bíbélì wí ní Ìṣe àwọn Àpọ́stólì orí 10 ẹsẹ̀ 38, Jésù ẹni tí ń kiri ṣoore àti ìwòsàn, ìwòsàn dára. Àmín. Ẹni tí ó ń ṣoore kiri tí ó sì ń wo gbogbo èèyàn sàn, àwọn tí èṣù ń jẹ níyà. Ó dájú pé ó ń wó ọ̀run àpáàdì lulẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Àmín. Ó ń wó àwọn iṣẹ́ èṣù lulẹ̀. Báyìí Sátánì, bí a ṣe wí lálẹ́ àná, a ti borí rẹ̀ síwájú. Ìṣẹ́gun Jésù jẹ́ tiwa. Ṣùgbọ́n ohun tí ó jẹ́ tiwa lọ́jọ́ iwájú, bí yóò bá ṣe wá láǹfààní, ó gbọ́dọ̀ ṣẹlẹ̀ lójú ayé wa. Ní ọ̀rọ̀ mìíràn, kí ó jẹ́ tiwa. Àmín. Bíbélì sọ pé ẹni tí ọmọ sọ di òmìnira ti di òmìnira. Àtúmọ̀ mi wípé ẹni tí ọmọ sọ di òmìnira ti gba òmìnira nítòótọ́. Hallelujah. Ṣùgbọ́n ìgbà míì èyí jẹ́ ọ̀rọ̀ tí àwọn ènìyàn ń kà lásán tàbí ọ̀rọ̀ tí wọ́n ń sọ. Kò sì sóòótọ́ níbẹ̀. Ó jẹ́ ṣíṣiṣẹ́ lórí ọ̀rọ̀ Ọlọ́run.
Ó jẹ́ ṣíṣe bíi pé òótọ́ lọ̀rọ̀ Ọlọ́run. Ó jẹ́ ṣíṣe bíi pé ọ̀rọ̀ Ọlọ́run rí bẹ́ẹ̀. Èyí ni yóò mú òótọ́ rẹ̀ wọnú ayé wa. Hallelujah, hallelujah, hallelujah. Bí o bá wo àwọn èèyàn sàn, òun wọ́rùn àpáàdì lulẹ̀. Hallelujah, ògo fọ́lọ́run. Ẹni tí ó ń ṣoore kiri, iṣẹ́ tí èmi ṣe ni ẹ̀yin ó ṣe pẹ̀lú. Ẹni tí ń ṣoore kiri tó sì ń wòsàn gbogbo àwọn tí èṣù ń jẹ níyà. Àmín, ìjẹníyà èṣù. Àìsàn jẹ́ ìjẹniníyà èṣù gẹ́gẹ́ bí ohun tí Jésù wí níbí. Ṣùgbọ́n Olúwa ṣeun wípé a ní orúkọ Jésù. Bí a bá sì ń lo orúkọ náà, à ń wó ọ̀run àpáàdì lulẹ̀. Ó rántí nínú ìṣe àwọn àpọ́stélì àwọn ọmọ Sífà mẹ́ta. Ó rántí pé wọ́n rí bí Paul ti ń lé àwọn ẹ̀mí èṣù jáde. Torí náà wọ́n wá ẹni tí ó ní ẹ̀mí èṣù. Wọ́n sì wí pé a pàṣẹ fún ọ ní orúkọ Jésù tí Paul ń wàásù, jáde lára rẹ̀. Èṣù nínú arákùnrin náà lo ohùn rẹ̀, ó sì wí pé Jésù ni mo mọ̀, Paul ni mo mọ̀, ṣùgbọ́n ta lẹ̀yin? Wọn ò ní ẹ̀tọ́, wọn ò sì ní àṣẹ sí orúkọ náà. Wọn ò ní àṣẹ láti wó ọ̀run àpáàdì lulẹ̀. Àmín. Arákùnrin yìí sì bẹ́ sí àwọn arákùnrin méje náà. Ó sì fìyà jẹ gbogbo wọn, wọ́n sì sá lọ. Àmín. Ṣùgbọ́n a dúpẹ́ wípé èyí kìí ṣe tèmi tìrẹ. Ó mọ̀ mí, ó mọ̀ ọ́. Bí o bá jẹ́ ọmọ Ọlọ́run, ó mọ̀ ọ́. Àmín. Hallelujah. Bí o bá sì lé ẹ̀mí èṣù jáde, ẹ̀yin Olúwa, òun wọ́rùn àpáàdì lulẹ̀. Ohun tí a bí wa fún nìyí, láti wọ́rùn àpáàdì lulẹ̀. Hallelujah. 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 Báyìí o lè tú àwọn èèyàn sílẹ̀ nínú ohun gbogbo tí ó lè fi wọ́n sínú ìdè ní oríṣiríṣi ọ̀nà, nípa kíkọ́ ọ̀rọ̀ Ọlọ́run, nípa wíwàásù ọ̀rọ̀ Ọlọ́run. Ìgbàgbọ́ wá nípa gbígbọ́, gbígbọ́ sì wá nípa ọ̀rọ̀ náà. Mo sọ ìtàn nípa ọ̀kan nínú àwọn ìsìn mi. Mo rí ẹni yìí tí ó múra dáadáa. N ò mọ̀ torí n ò tí ì lọ sí ìlú yìí rí láti wàásù tẹ́lẹ̀. Mo ti lọ rí ṣùgbọ́n kì í ṣe láti wàásù. N ò mọ̀ bóyá ọmọ ìjọ náà ni ẹni yìí àbí bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n mo bi olùṣọ́ àgùntàn wípé ta ni ẹni náà, nítorí pé ó dáyọ láàrin èrò. Ó sì wípé òun ò mọ̀ àti pé gẹ́gẹ́ bí òye òun kì í ṣe ọmọ ìlú náà. Ó lóun ó wádìí, ó sì ní kárákùnrin náà júwe ara rẹ̀. Ó sì rí i wípé ẹni yìí jẹ́ alákòóso ọ̀kan nínú àwọn ajíhìnrere ilẹ̀ Amẹ́ríkà tó tóbi jù. Wọ́n gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run àti dídi ẹ̀dá tuntun, ṣùgbọ́n wọn ò mọ̀ nípa ìwòsàn. Ṣùgbọ́n ẹni yìí ní ìmọ̀ wípé àwọn ní àrùn jẹjẹrẹ. Ó sì wá sí ìsinmi ní Devon torí ìmọ̀ ìṣègùn sáyẹ́ǹsì sọ pé a lè ṣe ohunkóhun. Lẹ́yìn náà ìránṣẹ́ Ọlọ́run náà fi mí hàn fún wọn. Nínú ìrísí wọn mo mọ̀ wípé wọn ò ní ìkọ́ni. Jésù sì fi ìkọ́ni síwájú, àbí bẹ́ẹ̀ kọ́? Bíbélì wípé ó lọ sílùú àti ìletò wọn, ó sì ń kọ́ wọn, ó ń wàásù, ó sì ń wòsàn. Wo ọ̀pọ̀ ènìyàn fẹ́ ní ìwòsàn, wọn ò sí lásìkò fún ìkọ́ni àbí wàásù. Ìdí tó fi tà sí wọn nìyí. Àmín. Torí náà mo wí fún ẹni yìí wípé kí ó wà nínú gbogbo ìsìn, àgàgà ti ọ̀sán, torí à ń kọ́ nípa ìgbàgbọ́ ní ọ̀sán, a pè é ní ìkọ́ni ìgbàgbọ́, ilé ìwòsàn ìkọ́ni. Ó wí pé òun ó wà nínú gbogbo ìsìn títí tí yóò fi parí. Torí náà a ṣe ìsìn náà fún ọ̀sẹ̀ 4 àti pé ẹni náà wà nínú gbogbo rẹ̀. Ìgbà tí a dé ọ̀sẹ̀ kẹta, Bíbélì sọ nínú Ìṣe àwọn Àpọ́sítélì orí 14, ó mọ̀ pé ohun táwọn àpọ́sítélì ń ṣe nìyí, ṣùgbọ́n kì í ṣàwọn nìkan. Àmọ́ ohun tí iṣẹ́ ìránṣẹ́ àti àwọn ènìyàn ṣe, wọ́n ń wó ọ̀run àpáàdì lulẹ̀. Hallelujah. Àmín. Àmín. Torí náà ìwé mímọ́ wípé Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 14, ó sọ nípa iṣẹ́ ìhìnrere àkọ́kọ́ Pọ́ọ̀lù àti Bánábà wípé wọ́n ń ṣiṣẹ́ ìránṣẹ́ níbìkan. Ó wípé ní orí 14 ẹsẹ̀ 7, ó wípé níbẹ̀ ni wọ́n sì ń wàásù ìyìn rere. Ẹsẹ̀ 8 wípé ọkùnrin kan sì jókòó ní Lístra, ẹni tí ẹsẹ̀ rẹ̀ kò mókun, arọ látinú ìyá rẹ̀ wá tí kò rìn rí. Ẹsẹ̀ tí ó tẹ̀lé wípé ọkùnrin yìí gbọ́ bí Paul ti ń sọ̀rọ̀.
Ẹni nígbà tí ó tẹjú mọ́ ọn, tí ó sì rí pé ó nígbàgbọ́ fún ìmúláradá, ó wí fún un pé, dìde dúró ní ẹsẹ̀ rẹ. Ó sì ń fò sókè, ó sì ń rìn. Ẹ̀yin Olúwa, a sì wò ó sàn. Àmín. Paul ń wó ọ̀run àpáàdì lulẹ̀, ó ń ba iṣẹ́ èṣù jẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? Àmín. Mo gbà mí. Àmín. Ṣùgbọ́n tí mo fẹ́ kí ẹ mọ̀ nìyí, kì í ṣe ọ̀nà kan ṣoṣo, ṣùgbọ́n ọ̀kan nínú àwọn ọ̀nà tí àwọn ènìyàn tí wọn ò ní ìmọ̀ ẹ̀kọ́ Bíbélì tí wọn ó wí pé nígbà náà àpọ́stélì ní Paul jẹ́. Bí Paul ṣe jẹ́ àpọ́stélì kò ní nǹkan ṣe pẹ̀lú ìwòsàn arákùnrin yìí. Bíbélì wípé ó nígbàgbọ́ fún ìwòsàn. Wo ẹsẹ̀ kẹsàn-án, ó ní ìgbàgbọ́ fún ìwòsàn. Kò gba ìwòsàn torí Paul jẹ́ àpọ́stélì, ó gba ìwòsàn torí Paul nígbàgbọ́. Ó gba ìwòsàn torí òun nígbàgbọ́. Ṣùgbọ́n bó ló ti rí gbàgbọ́? Ó gbà nínú ìwàásù Paul. Torí ìgbàgbọ́ wá nípa kíkọ́, ìgbàgbọ́ wá nípa gbígbọ́, gbígbọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run. Àmín. Ohun tí Paul ṣe ni pé ó wàásù, ó sì rí i pé ó ní ìgbàgbọ́. Kí nìdí? Báwo ló ṣe lè mọ èyí? Wọ́n sọ ọ́. Mo wí fún ẹni yìí tí ń ṣiṣẹ́ ọ́fíìsì ajíhìnrere àgbà nílẹ̀ Amẹ́ríkà. Mo wí fún wọn wípé kí wọ́n wà nínú gbogbo ìsìn. Torí ìgbàgbọ́ ń wá nípa gbígbọ́, gbígbọ́ nípa ọ̀rọ̀. Bí ìgbàgbọ́ bá wá, wọn ó mọ̀. Lówùúrọ̀ kan mò ń kọ́, mo sì wẹ̀yìn, mo sì rẹ́ nìkan. Ìgbàgbọ́ wọn sì tàn gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ ńlá nínú òkùnkùn. Ìfihàn ọ̀rọ̀ rẹ̀ fúnni ní ìmọ́lẹ̀. Ó dàbí ìmọ́lẹ̀ lójú wọn. Mo mọ̀ bí ojú mi bá bà á pé gbàgbọ́ ti dé. Àmín. Wò ó, kò gba ipá kankan nípa ti ènìyàn láti nígbàgbọ́. Bí ìmọ́lẹ̀ bá ti ń tàn, ìgbàgbọ́ wà ń bẹ̀. Lọ́gán tí ìmọ́lẹ̀ bá tàn, ìgbàgbọ́ wà ń bẹ̀. Àmín. Torí náà mo mọ̀ pé ìgbàgbọ́ wà ń bẹ̀. Mo sì dánu dúró nínú ẹ̀kọ́ Bíbélì náà. Mo pe ẹni náà jáde, mo wí pé òun nìyí, òun nìyí, ó ti ní i. Àmín. Wọ́n sì dìde láti jọ̀wọ́ wọn sókè kan sì yìn Ọlọ́run. Wọ́n sì ń fèdè fọ̀. Ògo fọ́lọ́run. Àmín. Wọ́n fèdè fọ̀ bí ẹ̀mí Ọlọ́run ti fún wọn ní èdè. Hallelujah. À ń wọ́rùn àpáàdì lulẹ̀. Hallelujah. À ń wó palẹ̀. À ń ba iṣẹ́ èṣù jẹ́. Báyìí o rántí ìwé Àìsáyà orí 10. Bíbélì wípé a ó ba àjàgà náà jẹ́. A ó ba àjàgà náà jẹ́. A ó ba àjàgà náà jẹ́ kúrò ní ọrùn rẹ̀. Hallelujah. Hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ àjàgà ló wà lórí àwọn ènìyàn àti ìgbèkùn lọ́pọ̀ ìgbà ní ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n àmì òróró ni ó ń bàjẹ́. Kì í ṣe púpọ̀ ń fọ́ nìkan, a máa sọ pé ó fọ́ àjàgà, ṣùgbọ́n ba àjàgà jẹ́. Ba àjàgà jẹ́, àmì òróró náà. Àmì òróró ọ̀rọ̀ Ọlọ́run. Hallelujah. Àmì òróró yàn ọ̀rọ̀ Ọlọ́run. Ó sì kọ́ ọ̀rọ̀ Ọlọ́run lábẹ́ òróró. Ní ọ̀pọ̀ ìgbà, a ó ba àjàgà jẹ́, a ó sì fọ́ àjàgà. Ẹni tí mò ń sọ yìí, arákùnrin tí ó ń ṣàkóso ọ́fíìsì, ẹ̀yin Olúwa, tí ajíhìnrere iṣẹ́ ìránṣẹ́ ńlá yìí. Lẹ́sẹ̀kẹsẹ̀, a fọ́ àjàgà náà, àjàgà àìsàn. Ìyẹn nìkan kọ́, ó kún fún ẹ̀mí mímọ́. Ó ń fèdè mìíràn sọ̀rọ̀, kò tí bẹ́ẹ̀mí mímọ́ pàdé rí láyé rẹ̀. Ṣùgbọ́n wo àmì òróró kan náà, ẹ̀mí mímọ́ kan náà, tí ó wọ̀ sàn ní òkùnnù rẹ bí o bá yọ̀ǹda fún un. Ọ̀pọ̀ ìgbà bí o bá ti yọ̀ǹda ara rẹ fún un, yóò ṣiṣẹ́ rẹ̀. Ẹ̀yin Olúwa. Gbogbo èèyàn, ẹ wí pé àmì òróró náà, àmì òróró ẹ̀mí mímọ́ ni. A ó sì fọ́ àjàgà náà nítorí àmì òróró náà. Hallelujah.